Kan nínú àwọn amúlùúdùn nípínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n tí mo fi ìlú Ìwó ṣe bùjókòó.
So kí ni ohun tí ẹ lè sọ fún wa ní kékeré nípa arákùnrin wa Sisi Quadri tí à ń ṣe ayẹyẹ sílẹ̀?
Ah, ṣe rí ikú Sisi Quadri, ó jọ wá lójú, ó dẹ̀ bá wa lójijì, torí pé ó jẹ́ ọ̀kan gbòógì lára àwọn àwa tá a jọ ń gbé ògo ìlú Ìwó ga, tó jẹ́ pé tí n bá wẹ̀yìn báyìí, àwọn ni mo máa ń rí lẹ́yìn mi. So ó dẹ̀ jẹ́ ọmọ gidi nínú iṣẹ́ tó ń ṣe. Báwa ṣe jó lórin tóun jẹ́ onítíátà yìí, kò sí nǹkan tá a máa pè sí tó máa wẹ̀yìn tí ò ní sáré dá wa lóhùn. So ikú rẹ̀, ó jẹ́ ìbànújẹ́ gidi àti ọgbẹ́ ọkàn fún wa. Kọ́lọ́n kó jọ kó bá wa tẹ́ sáfẹ́fẹ́ rere.
Victoria Àkànkẹ́ Ajíbọ́lá, tí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi mọ̀ sí Ọmọ Lókà. Lẹ́ni ìta wá sí ìlú Ìwó, nǹkan ìdùnnú ló yẹ ká wá ṣe. Bóyá Sisi Quadri ó ń sílé, àbí ó ń fi ọmọ fọ́kọ, àbí ó ń fẹ́ ìyàwó fún ọmọ. Ṣùgbọ́n ìdàkejì ẹ̀ la wá ṣe, nítorí wípé a fẹ́ arákùnrin wa kù. Ó jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ fún mi, ó jẹ́ àbúrò fún mi, ó jẹ́ gbogbo nǹkan fún mi. Ó jẹ́ nǹkan ìbànújẹ́ tó dẹ̀ dùn wá lọ́pọ̀lọpọ̀ wípé a pàdánù ẹni wa, nítorí pé àsìkò yìí lásìkò tí gbogbo làálàá tó ti ṣe látẹ̀yìnwá, ó ti jìyà, ó ti ṣiṣẹ́, àsìkò tó yẹ kó jókòó kó máa jọrọ̀ ní kú ṣe bẹ́ẹ̀ tí kú mu tó mú lọ. Ṣùgbọ́n who are we to question God? Ta ni wá láti bi Ọlọ́run léèrè béèrè? Torí Bíbélì sọ wípé a mú olódodo lọ síwájú ọjọ́ ibi. Ibi tí Sisi Quadri kọjú sí kó má bàjẹ́, ẹ̀yìn tó fi sílẹ̀ náà kó má bàjẹ́. Kọ́lọ́run Elédùmarè kó bá wa pa àṣìṣe rẹ̀ rẹ́, torí wípé a lè mọ̀ ní kò rí ó mọ́ mi. Lóòótọ́, gbogbo èèyàn, gbogbo èèyàn pátá tá a lè sọ wípé èèyàn ni wọ́n ń ròyìn Sisi Quadri dáadáa pé irú èèyàn tó jẹ́ leléyìí. Ṣùgbọ́n níwájú Ọlọ́run, a ò mọ bí àárín òun àtọlọ́run ṣe rí. Ju gbogbo ẹ̀ lọ, gbogbo àṣìṣe rẹ̀ níwájú Ọlọ́run, kọ́lọ́run bá wa parẹ́, kọ́lọ́run dẹ̀ bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere, kí Ọlọ́run má wá fi ikú ẹ̀ ṣe àtẹ̀lé ń tẹ̀lé, ká má tún rí ogun àyọkú láàárín wa mọ́. A fẹ́ ọ, Sisi Quadri, ṣùgbọ́n Ọlọ́run rẹ fẹ́ wa, ó fẹ́ ọ jù wá lọ. A kó ara fẹ́ra kù. Orúkọ mi ni ọmọbabìnrin Victoria Àkànkẹ́ Ajíbọ́lá.
Ẹ lè jẹ́ o. Àpè é lè dáhùn. Alágbára yá kú dandan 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 lẹ́ máa kú dandan dandan. Ẹgbẹ́ òṣèré Ìwó àmà kú ọkọ̀ o. Ikú bọ́lá jẹ́. Sisi Quadri lọ. Ó dìgbà.
Ikú pa bírà bírí tí ikú o. Ikú pa bìrì àbìrí
Balẹ̀ wọ́n gbé ẹ̀ sí. Gbogbo kútọ̀ tó rà ẹ̀jẹ̀ lẹ́nu lójì. Àdáadáa náà ló. Àdáadáa náà ló. Ó ti wá dà sílẹ̀ o. Tó bá bí Jésù wáyé ìwà ló kọjá bẹ̀rẹ̀. Ọba tó lè ní ti gbà kó tó bẹ̀rẹ̀ gbé. Àtọ̀rọ̀ àforíjì kẹ̀sí sí kọ́jú sóore. Olúwa bá sọ fún òkè ṣàforíjì fún un.
Orúkọ mi ni Bọ́sẹ̀ Akínọlá, Ọ̀yọ́ State Tampan Governor. A wá sí ìlú Ìwó láti wá ṣe 8 days fìdáù ìkan lára wa tí ó dolóògbé. Kí Ọlọ́run bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. A kí gbogbo àwọn ẹbí, a kí Kábíyèsí Olúwo of Ìwó, a kí gbogbo àwọn tó wà níwò pátápátá pé wọ́n kú ara fẹ́ra kù. Mo wá kí gbogbo ẹgbẹ́ òṣèré TAMPAN pátápátá pé a ò ní pẹ̀dín mọ́ o, a ò ní ráyọ̀ kú mọ́ láàrin wa. Ọlọ́run bá dáàbò bo gbogbo àwa tó kù, àní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ẹ ṣé, ẹ kúfẹ́ wa. Mo kí gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá náà tí wọ́n bá wa kẹ́dùn. Oníkálukú náà ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ o. Ẹ ṣé, ẹ kú bá wa dárò.
Ǹjẹ́ ní any advice fún any upcoming artist?
Mo wá fẹ́ fi àsìkò yìí bá gbogbo àwa òṣèré sọ̀rọ̀, pàápàá gbogbo ẹ tó wà ní entertainment industry. Gẹ́gẹ́ gbogbo wa ṣe mọ̀ wípé iṣẹ́ wa ó wà stressful gan, ẹ jẹ́ ká fi time lẹ̀ láti rest, ká fi time lẹ̀ láti ṣe check up, ká fi time lẹ̀ láti rí àwọn doctor wa. Ààbò Ọlọ́run á dájú lórí gbogbo wa o. Ẹ ṣé gan ni.
Ìfẹ́ tí yóò jẹ́ bá fi di ọba lára ọtí ẹlẹ́ni mọ̀tò kò lè ṣe é. Ọba ti gbé kájí máa di ló ń bọ̀.
Òṣèré gbajúgbajà ọmọ wọn níwò. Bọ́lá ní Sisi Quadri tó ti wá tán o.
Nígbà tí ayé dùn fẹ́ ẹlẹ́mí ẹ̀ túbọ̀. Ọba mi kábíyẹ̀ ò sí foríjì kó túbẹ̀.
Bí kú bá ti dé kò sọ̀tọ̀, kò sọ̀rọ̀ tá lè ṣe sí. Ọ̀la lè pẹ̀lú fún ẹ, ẹ̀mí ìyẹn pọ̀ tó rí. Bí kú bá ti dé kò sọ̀tọ̀, kò sọ̀tọ̀ ṣe sí. Ọ̀la lè pẹ̀lú fún ẹ, ẹ̀mí ìyẹn pọ̀ tó rí.
Bí kú bá ti dé kò sọ, kò sọ, kò sọ mọ́. Bí kú bá ti dé kò sọ mọ́, kò sóhun tá lè ṣe sí. Ọ̀la lè pẹ̀lú fún ẹ, èmi ìyẹn pọ̀ tó rí.
Bí kú bá ti dé kò sọ̀tọ̀, kò sọ̀tọ̀ lè ṣe sí. Ọ̀la lè pẹ̀lú fún ẹ, ẹ̀mí ìyẹn pọ̀ tó rí. Iná mọ̀lẹ́ bá rí àbísùn padà rú. Iná mọ̀lẹ́ bá rí àbísùn padà rú. Oníkọ́nà ti gbọ́ pé kan sára kódà ìtàn òun ló kọ sílẹ̀ táwọn ayé máa rí kà. Tó bá kú tó bá ní àyàgbàgbé rẹ̀. Àìdá gbúdọ̀ bá ó sọ bí ó bá kú tán. Ṣe ló dàbí àlà sísí kọfí ìjìnlẹ̀. Ọmọ tọ́lá mi àná táyé pé kí ló fẹ́ dà. Ó dá tó fẹ́ dà náà tún tó yẹ kó máa dúpẹ́. Olúwa ní òjò Ọlọ́run bá dà lákẹ́. What a beauty is true elegant. Tọ́lá ní Sisi Quadri tó ti tán nìyẹn. Ah, Tọ́lá ní Sisi Quadri tó ti tán nìyẹn ni. Bàbá mi kẹ́mi yóò sì oríjì kó tó kẹ́. Bí kò wá sí ilé kò sọ́kọ̀
sọ́gbọ́n ẹ má kú ojú òkúté àfi òjò kú ìsáwà sọ̀bọ̀. Agbẹ́tì kú, agbẹ́tì kú kò láró, àlùkò tí kú kò lọ sọ. Lékeleke kú pẹ̀lú ẹ̀fún ẹsẹ̀. Ọ̀sẹ̀ ti já, ọ̀sẹ̀ ti já, ọ̀dọ̀ wa ó máa ṣe ọmọ yìí bá mi.